آمين.
وكان الله شاكرا عليما.
الله أكبر. ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، فحينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. صلى على النبي الكريم.
صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Ọpẹ́ ni fún Ọlọ́run. Àti ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún aláyé lọ́wọ́ Ànábì wa Muhammad. Ọlọ́run bá mú ládàá àsàlátù bá ànábì. Àṣẹ́kùbọ̀ orí àsàlátù Ọlọ́run bá mú bá gbogbo àwọn òbí wa, àwọn àfáà wa lápapọ̀. Ọlọ́run, gbogbo àwọn ẹni Ọlọ́run pátá tí wọ́n ń bẹ láyé lẹ́yìn tí wọ́n gbá sí Ọlọ́run ọba mú, Ọlọ́run ò mọ́sàbá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn òbí wa tí wọ́n ń bẹ láyé, Ọlọ́run ò mọ́sàbá lọ́rẹ̀ ẹ̀mí wọn. Àwọn tí wọ́n ti kọjá sàkìyàmà, Ọlọ́run mọ́sàbá kẹ́ wọn. بسم الله قل هو الله إنا أعطينا. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر ولا. Atọ́rọ fún bàbá wa ìmáàmù, ọlọ́mọsàjẹ́ mi yóò gùn. Àpadà sí burú, àpadà sí ìgbà tí a máa fi yín sí lágbájá wáyé, ọlọ́mọdé ò tọ́ sí yín láéláé. Èyí tọ́lọ́ ń gbé fún yín náà, ọlọ́mọdé ọba.
Gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo àwa àfa, àfa wa Ridwan, àfa wa Abdulsalam, gbogbo ẹ̀yin àfa pátápátá, tá a mọ orúkọ àti tá a mọ orúkọ tó fi lórí tiwa náà, Ọlọ́run àánú rẹ̀ mọ́sàájú lẹ́nu kọ̀ọ̀kan wa bá. Àfi ti gbogbo wa lápapọ̀, àtọrọ fún gbogbo ẹ̀yin ìyá wa lápapọ̀ lórí àmìsúra òkìkejì ó dé, Ọlọ́run àlùbáríkà tó pọ̀ mọ́sàdá sínú òwò ẹnì kọ̀ọ̀kan yín. Gbogbo ẹni ó yan mọ́sálásí Fọlárìn láàyè pé bẹ́ẹ̀ ló ti máa wá kírun, oore tí ó dùn mọ́ yín, ọlọ́mọsàbà sífẹ́ nìkọ̀ọ̀kan yín. Ìgbésẹ̀ yín má jẹ́ òbí ara yín nínú o. Gbogbo tẹ́nì kọ̀ọ̀kan bí lọ́mọ, ọlọ́mọsà jẹ́ ká jèrè rẹ̀. Á jáde kúrò nínú mọ́sálásí, kálukú máa wá jẹ mú rẹ̀ káàkiri, má jẹ́ pàdé tí ó jẹ wá. Àlùbáríkà tá a fi sínú ṣọ́ọ̀bù, Ọlọ́run jẹ́ adé bá àlùbáríkà. Àlùbáríkà tá a fi sínú ilé, Ọlọ́run jẹ́ adé bá ń bẹ̀. Oore tá a fi pamọ́ sínú ilé, ọlọ́mọsà jẹ́ adé bá ń bẹ̀. Gbogbo tí ń já gbogbo ojú ọ̀nà mọ́sà kákó fẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbogbo bí ó bá wá dá fẹ́ nìkọ̀ọ̀kan wa dé, Ọlọ́run ló dá fáwọn ọmọ wa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo abiyamọ, má jẹ́ á sunkún lórí ọmọ wa. Má jẹ́ á fẹ̀yìn lọ́mọ sin. Má jẹ́ á fọwọ́ ara wa sin ọmọ wa. Gbogbo tí jẹ́ dùndún ìdùnnú ẹnì kọ̀ọ̀kan wa, má jẹ́ ó di ìbànújẹ́ láéláé. Jímọ̀ kan lè yóò ṣe tí ò ní ṣe mí mọ́, Ọlọ́run ò má jẹ́ á fẹ́lẹ́ ìdágbére fáyé o. Gbogbo mùsùlùmí tí ń bẹ lọ́sípítà pátá yẹnyẹn, lọ́lọ́kadà, lónímọ́tò, ẹlòmíín sàgbákò lórí ìrìn ní, Ọlọ́run àbí ọba tí fún ẹ̀dá lálàáfíà, mọ́sàbà fún ọ lálàáfíà ara. Gbogbo ẹni táìsàn owó ń ṣe, ọlọ́mọ́sàbà bí àbùkátà wa. Gbogbo òṣìṣẹ́ nínú wa, ọlọ́mọdé àṣìṣẹ́ gbà, má jẹ́ agbowó ẹkún, má jẹ́ agbowó ìbànújẹ́, wala la hawla wala quwwata illa billah. Àwọn àfa ọlọ́mọ abẹ́rẹ́ tí máa mú aburú báyà téèyàn fi jí kan gáìtì olówó, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ láyé wa o. Wala la hawla wala quwwata illa. Ìjẹ́ mú ẹnì kọ̀ọ̀kan wa nú àwọn àfa ọlọ́mọsà máa fi sáàyè wa. Yá ti àròsìkò àrọ́gàdà min kulli makan. Bọ́lá bá ti ń lò fún àwọn àfa kó máa lò fẹ́yìn jàmá náà bẹ́ẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma lakal hamdu shukran wa lakal hamdu fadlan wa anta rabbuna haqqan wa nahnu abduka wa anta lisa'alika ala lama ya muyassir wa asir taysir alayka yasir ya jabir asir taysir ya baraka yasir ya man yahtaju ila bayan wa tafsir hajatuna tasrat wa tabina bashir innaka ala kulli shay'in qadir. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. بسم الله إنا أعطينا. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. ولا حول.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
لا إله إلا الله، سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله من الفقر والمرض وعاقبة السوء ومن شماتة الأعداء ومن أعين الناصرين بالسوء. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا اليوم خطبة الثاني لشهر شوال. Kútúbà ti èní, òun náà ni kútúbà ẹlẹ́kejì nínú oṣù Shawwal. Mawdu' al-khutba, topic kútúbà tèní náà ni pé من آمن بالله واليوم الآخر. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب، ولكن البر من آمن بالله واليوم الآخر. Ètí à ń bára wa sọ lórí náà ni pé ولكن البر, kí gangan ni nǹkan tá à ń pè ní oore? Ojú ọ̀nà wo ni Mùsùlùmí lè rìn tó lè jẹ́ ọ̀nà ìdùnnú fún wa? Iṣẹ́ wo ni Mùsùlùmí lè ṣe tí ó fi dẹni ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Ànábì wa Muhammad? Alhamdulillah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba wo ni? Rabbil alamina. Ọba àgbáláyé, òun náà lọ́ba tá a dúpẹ́ fún. Wassalatu wassalam, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run ọlọ́mọ́sà kọ́ bá sáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Nabiyil ummi, ànábì wo ni? Ànábì tí ò máa kọ, tí ò sì máa kà, tó sì jẹ́ pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ náà làwọn ọmọ ànábì Ádámà ni wọ́n fi ń ṣe ayé. Fún gbogbo ẹni tó bá fẹ́ bá Ọlọ́run bá dáadáa, Ọlọ́run laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run ní ànábì mi yìí, ó ti tó fún wa ní good example. Liman kana yarju Allaha wal yawmal akhir. Fún gbogbo ẹni tí bá ń wá ojú rere Ọlọ́run tó náà sì fẹ́ ní àtúbọ̀tán dáadáa. Ànábì wa Muhammad, ó tó ní good example fún wa. Sayyidina Muhammad Taha. Ànábì wa Muhammad tí ń jẹ́ Taha Al-Amini, ẹni ìfàyàbalẹ̀. Ànábì sẹ́ni tí ọbẹ̀ bá dòwò pọ̀, tẹ́rù àwọn ọba yẹn pé ǹjẹ́ àlè bá lágbájá ìdòwò pọ̀. Lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá Ànábì wa Muhammad, kò betray ọba tó dá. Lọ́dọ̀ àwọn ìyàwó ànábì, ànábì ò betray àwọn ìyàwó rẹ̀. Lọ́dọ̀ ọmọ ànábì, ànábì ò betray ọmọ rẹ̀. Lọ́dọ̀ àwọn sàábẹ̀ rẹ̀, ànábì ò betray àwọn sàábà rẹ̀. Lọ́dọ̀ àwọn mùsùlùmí, ànábì ò betray àwọn mùsùlùmí. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run ọlọ́mọ́sàjẹ́ máa bá Ànábì wa Muhammad náà. Ànábì wo ni? Tayyibina tahirina. Ànábì bó ṣe dáa tó, Ọlọ́run tó wá fọ ànábì, Ọlọ́run fọ̀ mọ́ ju gbogbo tí mọ́ lọ. Ọsọ pírísà fọ́kà Ànábì wa Muhammad, gbogbo tí wọ́n ń pè ní ìdọ̀tí, ìrokúrò, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ọ̀tẹ̀, àgàbàgebè, Ọlọ́run fọ̀ kúrò nígbà yà Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó má pè sórí ànábì nìkan. Gbogbo àwọn tí wọ́n bá Ànábì wa Muhammad, tí wọ́n bá wọn jagun, tí wọ́n tẹ̀lé ànábì pẹ̀lú inú kan kankan, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run ọlọ́mọ́sà kó bá wọn. Bí sani ila yawmiddin, tó fi dijọ́ tí kálukú ọmọ wa gbẹ̀san rẹ̀. Wa ashhadu an la ilaha illallah. Ajẹ́rìí wípé Ọlọ́run lọ́lọ́run, wahdahu la sharika lahu. Ọba tí ò lórogún, tí ò lọ́bàkan. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu sallallahu alayhi wa sallam. Ajẹ́rìí pé Ànábì wa Muhammad, ẹrú sí Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Wa ala kulli rasulin arsalahu, tó fi wá lórí gbogbo àwọn ànábì tọ́lọ́run bá ránṣẹ́, Ọlọ́run ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run ọlọ́mọ́sàdé lórí tiwọn náà. Amma ba'du, ibadallah, àwọn tó a jẹ́ mùsùlùmí, ó dọ́wọ́ wa, usikum wa nafsi, mo ṣe wáàsí fún kálukú wa lọ́kùnrin wa lóbìnrin wa. Èmi náà tún pera mi sákèésí bi taqwallahi fi sirri wal jahr. Ẹ jẹ́ á bẹ̀rù Ìsìláàmù tá a láǹ ṣe yìí, ẹ jẹ́ wo kí lójú ànábì rí kó tó gbé Ìsìláàmù kó tó débi tó dé yìí. Ìsìláàmù tá a láǹ ṣe yìí, ẹ jẹ́ ká ro wàhálà Ànábì wa Muhammad lórí Ìsìláàmù náà. Bí ẹ bá fẹ́ kọ́lé, ẹni bá fẹ́ kọ́lé three story, tó bá bẹ̀rẹ̀ ilé náà ní kíkọ́, yóò bẹ̀rẹ̀ látòrí foundation. Kí ẹ̀rọ tó bẹ̀rẹ̀ foundation, ilé mi ìgbà kí wọ́n kọ́kọ́ lẹ́wọ̀ ẹ̀, kí wọ́n kọ́kọ́ tún ilẹ̀ ṣe. Èyí lè lọ́nu gbó tó kún tó dí kí ẹ̀kẹ́ débẹ̀ kó bẹ̀rẹ̀ foundation. Àwọn àtúnṣe ní òkòkò bẹ̀rẹ̀, ilé ọ̀wá bẹ̀rẹ̀, ẹni tí ó kọ́ alájà 10 yóò bẹ̀rẹ̀ látòrí ẹyọ kan ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe lọ́ Ìsìlámù kalẹ̀ fún Ànábì wa Muhammad. Oríṣiríṣi àwọn ànábì lọ́lọ́run ti ní kí wọ́n kọ́kọ́ wáyé. Kálukú wọn wá pẹ̀lú tíra tọ́lọ́ fún wọn. Àmọ́ ìjọ Ọlọ́run fún Ànábì wa Muhammad, Ọlọ́run tó orí ẹ̀wọ̀ ànábì orí rẹ̀ ni mo lọ. Inna arsalnaka shahidan wa mubashiran wa nasiran. Ọlọ́run ni mo ṣe wà ní Muhammad, mo ṣe ọ́ lẹ́ni tí ó mọ fún àwọn ìjọ rẹ ní ìró ìdùnnú tí ó sì máa kìlọ̀ fún wa. Ẹ̀yọ̀ bá Ànábì wa Muhammad. Nínú ìròyìn tó lọ fi ròyìn Ànábì wa Muhammad, òun náà ni àwọn ìwà tó dáa. Ọlọ́run ròyìn ànábì, kò fi nǹkan méjì ròyìn rẹ̀, Ọlọ́run fi ìwà obìnrin ròyìn Ànábì wa Muhammad. Ìbẹ̀ nínú ẹni tó wù àti òdà sànábì, tànábì ò bínú, tó tọ́ gba Ìsìlámù látara Ànábì wa Muhammad. Àwọn bàbá wa tàná ní mùsùlùmí, ó ní táwọn àtàwọn kèfèrí tí wọ́n jọ fojú ara wọn rí lánàá. Nígbà tí wọ́n bá rí àwọn mùsùlùmí tí wọ́n sọ pé àwọn ìmọ̀lẹ́ ní bọ̀ yìí. Látara kíni? Afẹ́ pé èèyàn sójú ọ̀nà Ìsìlámù, àwa wọṣọ kìnìún. Afẹ́ pé èèyàn sójú ọ̀nà dáadáa, àwọṣọ ìdá. Àwọn tá a fẹ́ pé èèyàn pé kó wá sóríire wọn, wá rí wà dáadáa lára wa. Àwọn tá a pé èèyàn wípé kó wù àdọ̀tí, wọ́n bá dọ̀tí lẹ̀ lára wa. Àwọn tá a ń kìlọ̀ fáwọn èèyàn pé ẹ má jalè, wọ́n bá ọ̀rọ̀ olè lọ́wọ́ tiwa náà. Àwọn tá à ń pè yẹn pé lágbájá wá bá wa ṣe Ìsìlámù, ẹ̀sìn àlàáfíà ni, wọ́n parí ìjà fún wa lè ládùúgbò kọ̀ parí lọ́kàn rẹ̀. Àwọn olólùfẹ́ ànábì ò dìde. Ànábì sallallahu alaihi wasallam, ànábì náà nìkan Tí ń bẹ lára yín ilmu ṣètọ́ ni. Àwọn àgbàlagbà tàná nǹkan kásẹ̀ rẹ̀. Wàkọ́níkà bàkánù lè kọ́ ìrìnà kúlì kọ̀lì yàtì. Àwọn ẹni rẹ̀ sì ń kásẹ̀ lẹ̀ ládùúgbò kọ̀ọ̀kan. Àwọn tàná àtó wọn. Gbogbo sẹ́ni táwọn bàbá tàná ṣe làwọn ń gélé ní wípé kò dáa. Àwọn àgbàlagbà tàná ààrẹ sì ń lẹ̀. Àwọn sàbẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí àná Muhammad sallallahu alaihi wasallam tó fi Ìsìlámù lẹ̀ lé lọ́wọ́ táwọn náà gbà á tí wọ́n tún tún ṣe báwọn fi ṣe tún ṣe tàbí mẹ́láyé. Àbá nínú orin wọn tí wọ́n fi ń fèsì aburú síra wọn. Bàbá yóò bá àlẹ́ àwọn aláwọ̀. Àbá rẹ́kọ̀dù rẹ̀ lẹ̀ àwọn ẹni tọ́lọ́hún yẹn lánàá wọ́n ṣe Ìsìlámù, wọ́n ṣe pẹ̀lú inú kan ọkàn kan, ẹ̀rú tó wà máa bà wọ́n pé irọ́ la kí ìjà àwọn bóyá Ọlọ́run gbà á. Àwẹ̀ lágbà yìí, ìjà àwọn bóyá Ọlọ́run gbà á. Bọ́bá ṣe dáadáa míì, wọ́n ní ìjà àwọn bóyá Ọlọ́run gbà á. Bàbá wọn ṣe miskin. Ẹnìkan lọ́wọ́ ni wọ́n jọ lọ́rọ̀ tí ò tó nǹkan ẹjọ́ pa wọ́n pọ̀. Ó sì wo bàbá sòsòsò ó làgbà sí. Wọ́n bínú, wọ́n ní bóyá ìyàtọ̀ náà fẹ́ fi jà wọ́n níjọ́ gbé àlùkìyámọ̀ lọ́lọ́run yẹn pé kó wá fi jà wọ́n láyé. Gbogbo tá a gbọ́ nínú Àlùkùránì, bọ́ ọ bá jẹ́ mọ̀ ní ìfẹ́ mọ́ bá àbá tó ń jẹ́ o. Tí ìwà rẹ bá ti takò Àlùkùránì, ìmọ̀ tí ń bẹ lára rẹ ìmọ̀ Ṣètánì ni. Kò ní ìdí kí wọ́n sọ fún ọ. Ìwọ náà ronú pé Kùránì kò wo ìwà rẹ. Ẹni tó sọ̀rọ̀ burúkú sí ọ tó fún lésì, tó sọ dariwo lórí social media, tó bá ti lè takò isbiru waswabiru warabitu wattaqullaha la'allakum tuflihun. Tó bá ti lè takò, tó bá ní àfáà ni ọ, àfáà ni ọ lóòótọ́, àfáà náà ni Ṣètánì. Al-Qur'ani ní yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùgbàgbọ́ òdodo, isbiru, ẹ ní sùúrù. Warabitu, tí wọ́n bá bá yín sọ̀rọ̀ sùúrù, ẹ gbà á. Isbiru waswabiru, ẹ máa gba sùúrù, warabitu, bẹ́ẹ̀ bá gbà tẹ́ tẹ̀lé. Nítorí kíni? La'allakum tuflihun, Ọlọ́run ní kẹ́ ẹ lè bá jèrè. Kí láǹfààní ayé tẹ wá tẹ wá ṣiṣẹ́ tẹ̀ tó ní gbalada lọ́dọ̀ Ọlọ́run?
Ayọ̀ bá lọ́wọ́ kí ló wọ́n lò.
Ẹkún pa Ìsìlámù, ààrẹ ní tí ọ̀rẹ́ Ìsìlámù lẹ́kún. Ẹni mọ̀ lóòótọ́ ìmọ̀ yín pọ̀. Ẹni ìjọ lóòótọ́ ìjọ yín pọ̀. Ẹ láwọn èèyàn tí wọ́n follow yín. Ẹni bí more than 100,000 people wọ́n follow yín náà. Ṣùgbọ́n àrà sì yọrí ire kan fún yín nínú Ìsìlámù tẹ̀ ṣe. Ẹni mọ́sálásí tí wọ́n wá kọ́ yìí, ọmọ mélòó ni ó ṣàdúrà fún yín tẹ̀ bá sí láyé mọ́? Ọmọ òrukàn mélòó lẹ́ẹ̀rún léèwé? Iléèwé mélòó ni Mùsùlùmí dálẹ̀ tó jẹ́ tọ̀fẹ́? Bọ́ọ̀dọ́ ọmọ sẹ́wù ni ọmọ rẹ̀ lọ pàtẹ́wọ́ school ti lọ ni. Nígbà tó bá sí Muslim school, sọ̀wọ́n ní kàwé. Àwọn kọ́nẹ́sẹ̀ tí kálukú yín ní lónìí, ẹ dá pamọ́ sínú agbádá lé yín, ọmọ kálukú náà bọ̀ wá sẹ̀sìn lọ́la, bàbá rẹ̀ Ìsìlámù lọ́wọ́ ká lọ́jọ́ làwọn lọ́wọ́. Ẹlòmíì lágbára lónìí tí ń jẹ́ Mùsùlùmí, kódà tí ń jẹ́ àbá, tí ń jẹ́ mùmìnì, tí ń jẹ́ sẹ́wù, ó lẹ́ni tí ó sọ fún pé lágbájá, a ní ìdí Muslim school, primary and secondary school, a ní ìdí ẹ̀ ládùúgbò yìí. Tọ́dún yìí ò ní parí tí wọ́n fi kọ́. Wọ́n ṣe bẹ́ẹ̀. Bóun ìjọ owó ṣe dà gẹ́gẹ́ bí omi ní kálukú lé.
Ànábì wa Muhammad, salamu ala man qala ya Rabbi ummati.
Àwọn fẹ́ràn ọkọ̀ máa bá Ànábì wa Muhammad. Ìjọ tá Ànábì ó jáde láyé, Ànábì ò pariwo kan méjì, Ìsìlámù ní pariwo. Ó níyàwó, ó lọ́mọ kan tó kù lẹ̀, Ànábì ò pariwo rẹ̀.
Ànábì wa pariwo pé Ọlọ́run, ìjọ mi, ìjọ mi. Ìjọ tí Ìsìlámù tí Ànábì
Yọ àti ibi tó òun ti wọ̀ kẹ́ ẹ lórí kọbẹ̀ Ọlọ́run ní ẹ̀kọ́ lẹ́tì lórí. Ibẹ̀ kọ́ lóore wà. Kí láǹfààní ìwọ tí òun bá yẹn yọ di, o sì ń kírun, kí lọ́nà fẹ́ fi rẹ̀ ṣe? Wọn ṣàdúrà fún aládùúgbò ọlásìkò òun tó, kí lọ́nà fẹ́ fi ṣe? Àwọn àtúnṣe kẹ́gbẹ́ tó ju ìrun kíkí lọ. Ẹ̀yọ́ bá lẹ́bi kí ló yóò lò. Wọ́n ṣe sáfìlì láì sáfìlì láì. Àwọn sáré pé kọ́ bá rùn kó sì láwọn méjì tí wọ́n ń jà. Àwọn lọ lọ kírun. Ìrún lẹ̀ mọ́tì kì. Àwọn tó fẹ́ gbẹ̀mí ara wọn kò ṣe yẹn tó ìjà wọn lọ́kọ̀ wá lọ kírun. Bọ́ọ̀ bá yẹn náà ó tó kí. Àwọn tó lọ fẹ́ ká ṣe nínú Ìsìlámù rèé. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum wa qul istaghfiru rabbakum innahu kana ghaffara. العتبة الآخرة. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. وأشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ومولانا محمد عبده ورسوله. عباد الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ fún Ànábì wa Muhammad. Ajẹ́rìí wípé lẹ́yìn Ọlọ́run kò sọ́ba míì máa fọlọ́run. Ajẹ́rìí pé Ànábì wa Muhammad, òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrúsìn Ọlọ́run ni, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run ọlọ́mọsà mọ́ bá Ànábì wa Muhammad náà. Àlùbáríkọ́lá Ànábì wa tí jẹ́ Muhammad. Jẹ́mọ̀ kalẹ̀ yóò kí tí ò ní kí mi ma ọlọ́mọsẹ̀lẹ̀ láti máa fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Bàbá Abdul Jalil Fọlá mẹ́jọ wọn máa padà sí aburú. Alájí wa Harun Ibrahim, Alájí wa Ahmed, Alájí wa Ọ̀túnba, Alájí wa Abdul Latif. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ọlọ́mọdé àpàdé máa yé lára wọn. Àlùbáríkọ́lá Ànábì wa tí jẹ́ Muhammad. Afáwa bàbá wa Fadilatu Sheikh Abdullahi Alilawi, mẹ́jẹ máa padà sí aburú. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad, afáwa Ridwanullah. Ọlọ́mọdé kẹ́ máa padà sí aburú. Gbogbo ẹ̀yin afá àtàjọ́ jọ́sìn fọ́lọ́ láàyè yìí, ẹ̀yin afá àlùbáríkà yìí, afáwa Ali, afáwa Abdulsalam, ọlọ́mọdé máa padà sí aburú. Gbogbo ẹ̀yin yá wa mọ̀jẹ̀ fojú sunkún àwọn ọmọ yìí o. Àlùbáríkọ́lá Ànábì wa tí jẹ́ Muhammad. Ọlá bisimilahi Fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Gbogbo ẹ̀yin jàmáà wa lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká kíyèsí ilé wa. Ìsìláàmù kásẹ̀ ńlẹ̀ ilé kálukú o. À ń bẹ lónìí, ẹ̀kọ́ la bá Ìsìláàmù dé nílé wa. Ǹjẹ́ bá a bá kú síyàwó òní lọ pàtẹ́wọ́ ṣọ́ọ̀ṣì? Bá a bá kú lójijì sí òun ní mú ọmọ wa lọ sí ṣọ́ọ̀ṣì? Ẹ jẹ́ á kíyèsí tá à ń fẹ́ lóbìnrin, ẹ jẹ́ á kíyèsí àwọn ọmọ wa, ẹ jẹ́ á kíyèsí ra wa. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Ọlọ́mọdé ká máa padà sí aburú. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Akí Alájí wa Ọ̀túnba wípé káàbọ̀. Ọba tí yóò fi sọ rẹ̀ sọ yín lọ, ọtọ́ wa sọ yín dé. Gbogbo ìbádà tẹ lọ sí ilé tọ́nà sọ pé yẹn kò ní débẹ̀ kọ́ má tẹ̀ ní fàyàbalẹ̀. Ọlọ́run mọ́ta ìgbà ní ìbádà fún yín. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Gbogbo àwọn tí ń gbèrò báwọn náà múra jì lọ́wọ́ báyìí nínú àwọn jẹ̀mọ́ wa, ọlọ́mọta bá fi iṣẹ́ sọ yín o. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Tọ́ gbogbo àwọn tí àwọn náà ń jẹ́ rẹ̀ pé áá kò fẹ́ dà lájì ẹ̀yìn bá Ànábì wa Muhammad. Kọ́lá bẹ́ẹ̀ yẹn lọ múra lẹ́mẹ̀wàá bí o ti lọ bí o ti ṣe ájì kò tí ì dà lájì. Ẹ̀yìn bá náà ti kí ló ń dùn. Ọlọ́wọ́ mọ́sá ṣe ní ọ̀rọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi, Abdul Amin, onílọ́jọ́ bí ẹ̀ ẹ̀rọ àpẹẹrẹ bá ń ka fati àkàkùn Ọlọ́run mọ́ sí ọdún ìlọ́dún kan tó kù tí ó fi dágbére fáyé o. Bisimilahi Fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Ọba àdìjọ́ mẹ́jọ yọmọ jọjọ bíi tèmi náà. Ẹ̀yọ̀ bá níbo Muhammad jọ mẹ́jọ yọ àmọ́ ṣe déédéé jọ tèmi náà wáyé. Tọ́ ìwọ jama tó bá wá á fún yín ní sẹ́mu. Ẹ̀yọ̀ bá níbi kí ló ń dùn. Bẹ́ẹ̀ bá ti rí sẹ́mu ẹ̀kẹ́ bá jẹ́ àfẹ́mi náà. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Fọlárin yìí ni wá. Mo fi Ọlọ́run àti Ànábì wa Muhammad bẹ̀ wá. Mo fi Ọlọ́run àti Ànábì wa Muhammad bẹ̀ wá. Mo tún fi Ọlọ́run àti Ànábì wa Muhammad bẹ̀ wá. Ẹ jẹ́ a máa dé, ká máa tètè dé. 2:30 la fẹ́ máa kírun. Ó wá pé àràrà rẹ̀ ní kò ní kọjá ìṣẹ́jú 5 tí ó máa lé. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Gbogbo àdéhùn tọ́lọ́run bá wa náà sí, Ọlọ́run bá mú ṣẹ o. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربنا رب العزة عما يصفون. والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Àbí Nàìjíríà ìgò better. Kódà èmi la mo bá ní bá ìgò better ni. Ìgò better náà la sì wà nínú ẹ̀ tèmi là ń bá yìí. Ẹ̀já bẹ̀rù Ọlọ́run jẹ̀mọ́. Ẹ̀páyọ̀ Ọlọ́run lọ́lọ́run nílò láyé tó dá wa sí o. Ayé àwọn ànábì Ọlọ́run tí kálukú wọn ti lọ, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi lo ayé. Èmi ìlú ayé lẹ́kọ̀ọ́ yìí pé kò ní ọmọ àbí kò sínú wọn ni. Ìbẹ̀rù Ọlọ́run ló fi lo ayé títí títí tí yóò sì náà ní pé bóyá ìyàwó kan ni àbọ̀mọ kan, wọ́n sì lo ayé pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Àwa tá à ń bẹ lónìí tọ́lọ̀ ń ṣe gbogbo rẹ̀ fún wa, ẹ̀já bẹ̀rù, ká bẹ̀rù Ọlọ́run lórí ọkọ, lórí aya, lórí ọmọ, lórí dúkìá wa. Taqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun. Báwọn olórí wa bá jẹ́ mùsùlùmí, tẹ́ bá kírun jù bẹ́ẹ̀ lọ, tẹ́ bá fàyè ní wọn lára, tẹ́ fàyè ní ẹ̀dá tó kù lára, Ọlọ́run ló máa bí ó sì ṣèdájọ́ kálukú wọn. Èèyàn gbọ́dọ̀ wá máa sin lọ́hùn kó máa dààmú ní wákàtí 5 kó wá pé ìnira ló máa gbé bá mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Ẹ ìdáyọ̀ bá ànábì dáadáa, kéèyàn máa kírun, wọ́n ní ìrun máa kọ ìwà àbàjẹ́ àbí ẹ̀kọ́. Tani ánìlọ fàṣà wà lùkà kí ló wá dé? Ìdá ìgbìmọ̀ pàwọn olórí wọn kírun nù. Wọ́n àṣẹ náà ni tí wọ́n bá sin náà, ìṣípayá náà máa wá sọ́dọ̀ wọn pé á ǹjẹ́ bí mo bá ṣe báyìí sọ́dọ̀ kò ní bínú. Ẹ wọ̀ wá tá à ń bẹ nínú mọ́sálásí nísìnyí, tẹ́yẹ̀ bá fẹ́ ṣe tí ò dáa, ẹ̀mí kí wọ́n máa gbé pé ǹjẹ́ ń tọ́ fẹ́ ṣe yìí, ìjọ lè gbà kéèyàn ṣerú ẹ̀ fún ọ. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni bá ṣe lọ́n láti ṣèkà. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni Ọlọ́run láti ṣàwó. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni Ọlọ́run láti gbé èèyàn ṣubú. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni Ọlọ́run ọba láti ṣe kété èèyàn. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni Ọlọ́run láti ṣàbòsí. Ẹ̀rí ọkàn máa jẹ́ ẹni Ọlọ́run láti tajà ọ̀wọ́n. Ẹ̀rí Ọlọ́run, ẹ̀rí ọkàn tó máa jẹ́ ẹ̀yàn bí èèyàn bá fẹ́ gorí obìnrin yẹn pé wọ́n náà sọ́nà tí mo fẹ́ láì ṣé mo lè kájú ẹ̀. Bẹ́ẹ̀ yóò bá ti lọ́nà kò lè dẹ́rìí ọkàn. Ní dájú àwọn tá a wí yìí, wọ́n kàn ń fowó ni, wọ́n lè fowó lọ rí ra àdúrà tí gbogbo àwọn àfáà bá ṣe, ìyẹn tí gbogbo àwọn àfáà bá ṣe, wàá lọ fowó rà á. Ìkan bẹ ní Saudi ní ẹ̀ ní kẹ́lẹ́ ní ẹ̀sìn ìtàní ń tọrọ àdúrà nítorí pé kó tún lè rí orílẹ̀-èdè yìí ṣe. Ẹ lọ tọrọ kó lórílẹ̀-èdè tí ó ṣe yanjú gbogbo tó dà wọ́n láti báríkà yóò ṣe dúró. À sì tó lápọ̀lọpọ̀ àwọn tó tún sọ̀pọ̀tì bẹ́ẹ̀ náà pé tó dáa tọ Ọlọ́run àbẹ̀ ọ́. Orílẹ̀-èdè Nàìjíríà ó dọwọ́ wọ Ọlọ́run, ọlọ́mọṣà bá a ṣe.
Àmín.
Ẹni tí ò bá kàn kó má sàmì.
Àmín.
Torí bá a ń lé wa ní ìsìn àbá àdúrà ń bọ́lá abẹ́ sá lọ. Sẹ́yìn ẹ̀yin ti dé London ní tẹ́ ká lọ London. Bẹ́ẹ̀ tẹ́ ká lọ London ní ìsìn báyìí nípa táwọn ẹ̀dẹ́ náà bá lé yàn jáde tán kò wẹ́ ìlú yóò pè pé ẹ̀yìn ẹ̀ sá jáde. Àbẹ́ bàbá àti bọ́lọ̀ wa débi pé wọ́n máa lé wa láti another country padà sílé báyìí. Ọmọ àdúgbò lọ́tọ̀ bá ní Nàìjíríà wọ́n lọ padà ní.
Allah.
Ìlú wa sì tó gbé, àmàwọ̀ onílù là tó lu wa ṣe.
Allah.
Ṣé ìlú wọn tó gbé ni? À ń gbẹ nǹkan. Kódà ìjọ náà fún ilẹ̀ wa lálùbáríkà tó fún lálùbáríkà ní bá bá gbẹ nǹkan tá a bá wò títí jọ́ mẹ́rin lọ́wọ́ tẹ̀gbẹ́ ẹ̀ pé yóò máa gún abẹ́rẹ́. Kí wá lóde tó lè ti wá wá wò wá ẹ̀kọ́ oníkan ní wá ń wá. Bí Yorùbá nísìnyí, ó bá ṣe nǹkan kan irú tòmátò tá ń tà yẹn kí wọ́n lọ nísìnyí tá ń gbé bá gbòòrò nísìnyí kan ní wọ́n ta ní àwọn ìjọba ní kọ́kọ́ sọ pé wọ́n á ní fáírọ́ọ̀sì ni. Láti ti mọ̀ pé àwa là ń lọ àlọ́ àlùbọ́sà mọ́ wọ́n á sì lẹ̀ sínú agolo. Bó bá ṣe ìgbẹ́ lásán lóyìnbó bá kọ sínú agolo tí wọ́n bá fi kẹ́míkà sí nísìnyí, àmọ́ kó dùn ní.
Allah.
Nǹkan ní nǹkan wá wù wá ju títí wa lọ. Ẹ bàbá ni tó bá mú ara ilé rẹ̀, tó bá ta lọ́pọ̀, tó bá padà dọ̀ wọ́n, kò ní ríra mọ́. Ọmọ lórílẹ̀ ìjọba bó la ti fẹ́ orílẹ̀-èdè wa rà bá. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ ní orílẹ̀-èdè méjì ò tó wa àti ń ṣẹrú lábẹ́ wọn báyìí. Àwọn wa ní àtàwá kò wọ́n. Àwọn tẹ́ ń tó lórí wa náà ni. Àwa tó wá sáré bó la ṣe bọ́ kó lóko ẹrú. Bó la ṣe bọ́ sọ ẹrú dànù. Nígbà tá a la bọ́ lọ́wọ́ àwọn òyìnbó bẹ́ẹ̀ kàkà máa bẹ lọ́wọ́ wọn gan bí àbádùn wa bá tó jù báyìí lọ. Àwọn tá a là fẹ́ ṣẹrú lábẹ́ wọn, táwa ara wa wá jíjà òmìnira, òmìnira wa yìí ó tún wá ń já sí ìnira fún wa. Ṣẹlẹ̀ òtó tá a fi bẹ lọ́wọ́ jàmá? Eléyìí tó káwọn àfa ká máa búra wa lọ. Àfa àdúgbò àti ẹ̀ bá wo orí social media ó ti kún. Àfa kan ní o máa ṣe ẹjẹ́ àpáyé tì. Sẹ́gbọ́n náà sì fi ṣáájú náà, ó máa ṣe kò máa ṣe, Ọlọ́run ti ní káyọ́ máa gbúrò rẹ̀, kí làwọn bá yà á sí? Àfa kan ní ó wọ náà, àfa kan ní ó wà nìyẹn náà, ta ló dájọ́ rẹ̀? Ta lẹni rẹ̀ nù wa? Ẹni tó lè yóò wọ̀ náà, ta ló ṣe dájọ́ tiẹ̀? Ẹni tí wọ́n ní ó wọ̀ náà, ta ló ṣe dájọ́ tòun náà? Sẹ́jà ló wá kà wá kúlé mi? Lágbájá ò mọ ẹ̀rọ òkú ṣe. Sọ́ọ̀ ni wọ́n ti wá láti yá. Kò mọ náà, kò mọ sọ́fìrì, kò mọ sọ́ríbì, kò mọ bàlágà, kò mọ tẹ̀júwì, kò mọ kíní kan, ìyí nǹkan la nídìí. Bó o la ṣe, bó o la bá ìbẹ̀rù Ọlọ́run dé lára wa, nínú ilé wa, lórílẹ̀‐èdè wa. Bó o ní ìbẹ̀rù Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ lẹ́mìí wa. Ìbẹ̀rù Ọlọ́run ò tí ì ṣiṣẹ́ lára wa náà. Èmi làwa lé ìjà, làwa lé ìjà kọ́ lọ̀rọ̀ wa kàn. Lópin bàtà àbá bá ti ń bú àbá àwa náà ti di onífújì nù. Onífújì ní búra wọn. Ọlọ́run, àbí Ọlọ́run, orílẹ̀-èdè wa kó sábà wa tó ṣe o. Wọ́n làwọn àfáà ní iyọ̀. Tí iyọ̀ bá ti wá dà sínú omi, kò ṣàtúnṣe mọ́. Àbí ẹ̀kọ́ ni? Wọ́n ní oúnjẹ bá pààyàn lérí, wọ́n lè kẹ́ ẹ lọ bomi wá. Ẹ mu omi. Àmọ́ omi bá pààyàn lérí jẹ̀ mọ́, kí ni tá a fi ṣẹ̀rọ rẹ̀? Àti mùmí ó ti ń pa wá lórí báyìí. Kí la fẹ́ fi rọ̀ báyìí? Ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ àwọn obìnrin, ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ àwọn ọkùnrin. Ẹ má jẹ́ abúra wa mọ́, ẹ má jẹ́ ajá sí mímọ̀ mọ́. Ìmọ̀ táwa ń jà sí lónìí, àwọn ọmọ kan ń bọ̀ lẹ́yìn wa lọ́la títí wọ́n tó ju tiwa lọ. Ọmọ tá àti ìbí ìmọ̀ rẹ̀ ti pọ̀ ju tiwa lọ. Ilé tá àti ìkọ́ ó fàyìn ju tá àti kọ́ lọ. Torí bí ìkọ́ sẹ́ni tó fẹ́ kọ́lé nísìnyí yóò tún máa wò pé sáì wo ni mo fẹ́ fi lé mi kọ́, àtúnrí àtún máa pé eléyìí tún dáa. Bẹ́ẹ̀ sì ló ń kọ́ ló pé dáadáa, ẹlòmíì ò tún kọ́ tó tún dáa jù bẹ́ẹ̀ lọ. Báyé ṣe rí inú ni o. Ẹ jábà pé ibi a bá nímọ̀ délé ní ibi Ọlọ́run ní adé dénú, mọ́sàkà kọ àwọn tí wọ́n ti ní ju ọ lọ. Mọ́sàkà kò pé lágbájá lé yé lò. Bá a bá ń sọ nǹkan ní nǹkan, gbogbo tá a bá ṣe ní ìbádà lọ́wọ́ sì dànù. Sọ ara rẹ nìkan, má sọ ẹnìkejì rẹ, má sọ ìgbésẹ̀ rẹ, àfẹ́mọ́ bí tí ń rìn sí, àfẹ́mọ́ bó ṣe ṣe bó ṣe ń rí ayé lò. Nígbà tọ́lọ̀ ń dá sọ̀rọ̀ mẹ́fẹ̀ẹ́ gbà náà. Bóòlù ayé ti wá ń yẹ lágbájá yèmí lọ, ọ̀ ṣe kúkú sáàtì náà káyé jọ yẹ yẹn papọ̀. Ó lè ṣeé ṣe ẹni ọba súnmọ́ tó dáa fún, ó lè sara rẹ̀ náà láyé ó ti dá wọn náà mọ́. Gbogbo ẹni ó ti dáa fún náà àwọn àfa wa yìí, Ọlọ́run ní yóò bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wọn o. Gbogbo àwọn tó ti dáa fún nínú àwọn ọmọ wa, Ọlọ́run ní yóò bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wọn o. Gbogbo àwa tá à ń fún ẹni títí ẹ ti dáa lọ́wọ́, bọ́lọ̀ bá kádàrá pọ́ ọmọ wọn ò ní débi mọ́sàwọlá bẹ́ẹ̀ káwọn ọmọ wọn débi láyé. Gbogbo àwa tá à ń gbèrò pé ọmọ lẹ̀kejì ó má ṣubú, kó má ṣubú ní kọ̀kọ̀, ní gbangba, Ọlọ́run mọ́jà àwọn ọmọ tiwa náà ṣubú láyé o. Èlé kó lágbájá lọ́wọ́, bọ́lọ̀ bá kó lọ́wọ́ sójú òtí ọ́. Àbáwọn àdìwá kẹwàá máa bẹ nípa wà láìpẹ́ ṣe dé. Kọ́lọ́ ń gbé gbàdúrà lè kẹ́nìkan á lóun ṣàtakò. Iṣẹ́ Ọlọ́run ṣòro ṣàtakò. Bọ́lọ̀ ń ṣe sọ̀rọ̀ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àsìkò tí kálukú ò dé bọ́ sọ̀pù ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àsìkò téèyàn ọ̀rọ̀ láti ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi ń bẹ òbí lè ṣe Dédé kó kẹsàn rẹ̀ dé náà làwọn ẹni Ọlọ́run jẹ. Ọlọ́run kò mọ́sàájá jẹ pé Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá láàyè yìí, gbogbo tí jẹ́ ìlànà òní ẹnì kọ̀ọ̀kan yín o. Gbogbo ẹ̀yin tẹ́ fi sẹ́yìn lẹ̀ tẹ́ fi wá sí Fọlárin pé bí lẹ́yìn ti máa wá kẹ́rùn gbogbo gbà. Gbogbo tó ti sọ̀rọ̀ bá kó tó di pé yóò di ọlọ́mọ́sà máa bá yín ká kú lọ́nà o. Ààrẹ ni tó sàmì dáadáa. Gbogbo ìgbésí ayé ẹ̀yin ìyá láyé, Ọlọ́run ò ní jẹ́ kó sàkí láéláé. Ẹlòmíì ò ṣe lọ́n torí pé kíni ẹ̀sọ́ lọ́n pé a ọmọ mi ò dé yẹn, ọmọ mi ò dé yẹn, ẹ kókó bí kálukú wá kó rọ̀ sí níwájú Ọlọ́run, Ọlọ́run ti àbá níbẹ̀. Ẹ̀yẹ sáà ní kírun kó má ṣàdúrà kọ́ bẹ̀. Àyè àbá rè wá. Torí táwa náà fi ṣe lé náà ni pé káwọn ọmọ wa náà ṣe kíni, káwọn náà tó kí wọ́n tó lókìkí ibi táwa náà dé, káwọn náà tó ṣe kíni, kí wọ́n tó kọjá bẹ̀. Gbogbo àwa bímọ láyé, wọn ò ní pè wá káwá wò kó ọmọ wa. Àlọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olóríire tí ó kún wa lọ́wọ́, tí wọ́n mọ mẹ̀kúnnù, tí wọ́n mọ̀ pé à ń sọ́fà. Torí àwọn tí ń bẹ lókè ọ̀nà bá à ń sọ́fà. Àwọn tí wọ́n mọ̀ pé à ń sọ́fà, tí wọ́n wá yẹn ikú ayé wa, ọlọ́mọ́sàbá ara wọn wá. Ọlọ́run ló kù tá a máa bẹ̀ lọ́wọ́ ẹ sí wọn, torí ẹni àlè mú Ọlọ́run ló ṣe kí ni, Ọlọ́run ní mú wọn. Àyè ẹ̀yin bàbá níbi tẹ́ ẹ̀ tójú bọ̀, wọ́n ti tójú bọ̀ bẹ̀. Àṣírí tí ò yẹ kí wọ́n rí nílẹ̀ Yorùbá, wọ́n ti rí. Wọ́n ti wò pé kò sí kankan. Wọ́n kódà ti sọ ẹlòmíì di godfather. Wọ́n ti sọ ẹlòmíì di gbákejì Ọlọ́run pé à kò sí tí bàbá bá sọ, Ọlọ́run ló sọ. Ẹ dákun. Ọlọ́run máa kọjá wàdà. Bí Fáráò ṣe lò jọba rẹ̀ tó tó ní kò tó lágbára,